Yorùbá Nation máa ṣeé ṣe o, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, Yorùbá Nation máa wáyé. Olóyè Sunday Igbòho, ẹ má sinmi. Olóyè Sunday Igbòho ṣáà, ẹ má sinmi rárá o, nítorí Wòlíì Máyọ̀wá Olúwadèyí ti sọ̀rọ̀ yìí jáde o. Wọ́n ní ẹ má bínú, wọ́n ní iṣẹ́ ò tí ì parí, wọ́n ní àfi kẹ́ ẹ múra o, nítorí pé ńgbà tó bá yá, àwọn olóṣèlú kan ṣì máa máa pè é pé ó yá, ó yá, ó yá, ẹ já tẹ̀síwájú. Ẹ rí ọmọ Yorùbá ẹ ní ò tí ì gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé o. Ìjà ẹ̀sìn, ìjà religion, ìjà èmi jù ẹ́, ìwọ jù mí, o bà mí lórúkọ jẹ́, o bà mí lórúkọ jẹ́, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá sì ń jà lé lórí nígbà tó yẹ ká máa wá bórílẹ̀-èdè Yorùbá yóò ṣe tẹ̀síwájú, bá a ṣe máa actualize orílẹ̀-èdè Yorùbá, tàlàáfíà máa fi wà nílẹ̀ Yorùbá. Ṣàṣàlẹ́ni tí ò gbọ́ nípa ohun tó mú olóyè Sunday Igboho ṣá dé ìlú Benin Republic ní Kotonu kó tó di pé wọ́n gba òmìnira, wọ́n sì padà sílùú Germany. Gbogbo wa la gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní Gàngán nígbà yẹn, gbogbo bí àwọn darandaran Fúlàní tí wọ́n wá pa àwọn èèyàn, tí olóyè Sunday Igboho ṣe sọ pé ah, kò yẹ kọ́rọ̀ yìí rí báyìí o, nítorí pé ilẹ̀ Yorùbá àfáwọn tí yóò wá máa pa wá nílẹ̀ ara wa, ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀ ni? Àmọ́ àwọn èèyàn kan tó yẹ kí wọ́n ṣe kán gbárùkù ti olóyè Sunday Igboho ṣá, wọ́n ní lá pé kò sí nǹkan táwọn fẹ́ ṣe o, àfi kí àwọn pẹ̀yìndà. Lóòótọ́ wọ́n pẹ̀yìndà o, àmọ́ ohun tọ́lọ́run máa ṣe, ó di dandan kó ṣe é. Ó wá yẹ ká tún wá rántí àwọn ohun tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé ní Ògbómọ̀ṣọ́ ẹ̀ tí àwọn onímàálùú darandaran darandaran ajínigbé apààyàn ẹ̀ tí wọ́n lọ ṣọṣẹ́ níbẹ̀. Ǹjẹ́ gbogbo èyí ò wá tó kí àwọn ọmọ Yorùbá kí wọ́n gbárùkù ti olóyè Sunday Igboho? Àmọ́ gbogbo nǹkan yìí, bí àwọn èèyàn kan tó yẹ kí wọ́n gbárùkù tì wọ́n, tí wọn ò bá gbárùkù tì wọ́n, ó ṣeé ṣe kó fẹ́ wà discouraging. Àmọ́ Wòlíì Máyọ̀wá Olúwadèyí ti sọ wípé olóyè Sunday Igboho ṣá, ẹ má tí ì sinmi o, iṣẹ́ ṣì pọ̀ níwájú yín o, ẹ ní láti tẹ̀síwájú o, ẹ ní láti tẹ̀síwájú o, ẹ má sinmi o, nítorí pé there is light at the end of the tunnel. Ẹ bó pẹ́ bóyá, ẹ Yorùbá Nation yìí á dúró dáadáa, á fẹsẹ̀ méjèèjì dúró. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ó ti wá dàkọ́lẹ̀ báyìí o, ó ti di dandan kó wá sí ìmúṣẹ wípé orílẹ̀-èdè Yorùbá yóò pàpà wá sí ìmúṣẹ, báwọn kan fẹ́, báwọn kan kọ̀. Wọn ò bá máa ṣèbáni lórúkọ jẹ́, wọn ò bá máa parọ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho ṣá. Lóòótọ́, prophet yìí Máyọ̀wá Olúwadéyìí, wọ́n ṣe ìkìlọ̀ kan o tí mo fẹ́ ká gbọ́ nípa.
Mo rí wípé wọ́n máa mú wọn bínú.
I said I saw That they will make him go.
Mo sọ jáde, kíní yẹn dẹ̀ ṣẹlẹ̀.
And that thing happened.
Baba Sunday, ẹ má bínú sá, ẹ ti parí iṣẹ́.
Baba Sunday Igboho, You've not completed your work.
Iṣẹ́ sì kù.
You still have a lot of work.
Ṣùgbọ́n tí mo gbọ́ ni underground planning.
But I said you should start underground.
Sà, tó bá dé stage kan, àwọn olóṣèlú kan ló máa pè yín.
If you get to a level,
Ẹ kọ́lẹ̀.
Some politicians will they will call you.
Wọ́n máa pè yín pé Ṣe ready?
Are you ready to?
Torí wípé Nàìjíríà máa divide láti òkè òkun.
for Yoruba nation? Because Nigeria will be separated from abroad.
Ẹ̀kan tí mo Nàìjíríà máa divide láti òkè òkun.
Divided from abroad.
Ẹni tó bá sọ pé Nàìjíríà ò divide, ẹ sọ pé kó fọmọ ẹ̀rú bọ báwọn tó kù, báwọn ọmọ tó kù ṣe ń kú, tébi ń pa wọ́n, táwọn aláìní sọnù, tí wọ́n kidnap àwọn èèyàn, kó fọmọ tiẹ̀ náà kó wá wo bó ṣe rí.
Ọ̀rọ̀ lẹ́ gbọ́ yìí o láti ẹnu wòlíì Máyọ̀wá Olúwadéyìí nípa ọ̀rọ̀ Nàìjíríà pé Nàìjíríà ṣì máa dúró, ìran tó lágbára rèé o.
Nígbà yẹn mọ̀ pé Nàìjíríà ti pín. Nígbà ìgbà pé a wà lórílẹ̀-èdè ní ìlú táwa yìí, àwọn kan gbádùn lórí ìjọba níbi tí constitution wọn yàtọ̀ sí ti Èkó.
Àmọ́ yàtọ̀ sí ìran gan pàápàá, àwa náà ti rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Òfin kan náà ń lò ní South South, òfin kan náà ń lò ní South West, òfin kan náà ń lò nílẹ̀ Haúsá
Tẹ bá dé North, wọ́n ní ẹ lè gbébọn
You can carry
ẹ́ tí ó sì yẹ kó jẹ́ pé ìkan ojú kan lọ ló yẹ kó jẹ́.
náwọn area ṣe lè ṣe bẹ́ẹ̀ Nàìjíríà ẹ̀dẹ̀ ni wọ́n Nàìjíríà nìyẹn.
Àmọ́ àwọn kan ni wọ́n ń jẹ àǹfààní ilẹ̀ yìí, tó jẹ́ pé àwọn náà ṣiṣẹ́.
Àwọn kan máa pààyàn fílì wọn lọ bẹ́ẹ̀. Ṣé wọ́n Nàìjíríà nìyẹn? Sà, ẹ má jẹ́ parọ́ fún yín. Ẹni tó bá sọ pé àní Ọlọ́run mọ tó ń ṣe,
Òun náà lẹ́ gbọ́ lẹ́nu wòlíì Máyọ̀wá.
God knows what is doing.
ó máa fi lè jẹ́ kórí àwọn èèyàn pé tẹ́ ẹ̀ bá ti jà fómìnira yín, kò síbi tẹ́ ẹ̀ ebi máa pa, ebi máa pa ẹ̀yìn.
People will come to You don't fight for your own.
Olúwa adódọ́lọ́, Ọlọ́run ti parí iṣẹ́, wọ́n máa tọ̀ra yín jáde. Ó nù ẹ̀ka Genesis ni ó lọ́jọ́ kejì ó sì sinmi.
Said it's a second.
Iṣẹ́ wo ló tún fẹ́ bẹ̀rẹ̀? Ọ̀nà Ọlọ́run ló máa bá yín túnṣe. Kí lọ́lọ́run fẹ́ túnṣe? Orí èyìnbó pé ó ní pé mo fẹ́ kí àwọn èèyàn mi gbádùn. Ó dẹ̀ mú igi, ó mú gbogbo ẹ̀, ó ní òkè, ẹ jẹ́ kí n jẹ́ kọ̀nà dà. Ẹ̀jọ̀ sọ́nà Ọlọ́run ló bá wọn ṣe, sọ́nà ló bá wọn ṣe.
Ẹ wá sọ pé kọ́nà wá sọ̀kalẹ̀, ẹ ń tọ́ra yín, kó wá ṣe Indomie àti rice fún yín, kó wá gbé síwájú.
God should come and
Ebi máa pa yín dànù.
Die of hunger.
Any question? Yorùbá Nation máa wáyé tó bá yá, ẹ má tọ́ra yín.
Òun lẹ́ gbọ́ yẹn, Yorùbá Nation máa wáyé tó bá yá.
Wọ́n láǹfààní àti wá sí Nàìjíríà ń bí àbí ibi tó wà náà ní kókó sí?
Yabina kafasa kárí makasa màlẹ́kà yẹn ṣe báyìí.
Ó má wà.
Láyé màlẹ́kà yẹn ṣe báyìí.
Àmọ́ báwo ló ṣe máa wáyé tí mọ̀ ṣọ̀kan?
Ó ní rárá. Ó nítorí pé wọn ò tí padà lẹ́yìn
bá wà.
They are not diseased from.
Àní Nàìjíríà máa pín látòkè òkun sẹ́ẹ̀.
Nigeria will divide from abroad.
Ó ẹ tí gbà mí.
Ọdún wo làwọn ń wò? Ọdún wo làwọn ń wò?
Mi ò tọ́ fún mi lọ́dún.
They didn't give me the year.
Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ mi times 100.
If you ask me 100 times, this is a spiritual church.
Sà ìjọ ẹ̀mí lélẹ́yìí. Ọ̀ fún mi ní ọdún, ṣùgbọ́n Ọlọ́run mọ tó ṣe, ó máa sún ọkàn àwọn èèyàn yẹn le bíi ti Fáráò.
People's heart
Àwọn èèyàn máa, ojú àwọn èèyàn máa wá là, and now we want to come out from Egypt.
Báyìí a fẹ́ jáde.
Torí àwọn kan sọ pé wọ́n Nàìjíríà, ebi ò tí ì pa wọn ni.
Some people are still saying one They are not hungry yet.
So tó ṣẹlẹ̀ ni.
That is it.
God bless you. Ká pàdé láyọ̀.
Ṣeun, adúpẹ́ o láti ẹ̀rọ ṣàlùfẹ́ fáwọn Yorùbá.
Kí lè ròyìn, ẹ̀yin èèyàn wa? Ẹ drop comment yín, like, share and follow us. Thanks for watching crossblogX TV.